Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́ ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni yóò máa gba àlejò alákòóso àgbà láti orílẹ̀-èdè India ní ọjọ́ Àìkú Sunday ọ̀la. Ilé ìfowópamọ́ àgbà orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti pagi ìkìlọ̀ fún àwọn ilé ìfowópamọ́ tó wà lábẹ́ wọn láti má há owó mọ́ ọwọ́ kí wọ́n sì má da owó olówó pọ̀ mọ́ owó tiwọn. Gómìnà ìpínlẹ̀ Abia Alex Otti ló ti ṣe ìlérí láti ṣe ìdájọ́ òdodo lórí àwọn agbésùmọ̀mí tí wọ́n ṣekú pa àwọn ọmọ ológun ní ìpínlẹ̀ náà. Àwọn olùkọ́ ilé ẹ̀kọ́ gíga orílẹ̀-èdè Nàìjíríà ìpínlẹ̀ Kogi mẹ́rin ni wọ́n ti fi ọwọ́ òsì júwe ilé fún. Nípa ti ètò ìdìbò tó ń lọ lọ́wọ́ ní ìpínlẹ̀ Ondo, ẹnìkan tó jẹ́ àgbà ọ̀jẹ̀ arákùnrin kan ló ti rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n wá nǹkan ṣe sí bí nǹkan ṣe le lórílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ààrẹ orílẹ̀-èdè Russia Zelensky ló ti sọ ọ́ di mímọ̀ wípé ó ṣeéṣe kí ogun dópin láàrin orílẹ̀-èdè Russia àti orílẹ̀-èdè Ukraine ní ọdún tó ń bọ̀. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta ní ikọ̀ agbábọ́ọ̀lù náà ti sọ iye tí wọ́n fẹ́ ta agbábọ́ọ̀lù yìí. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ni yóò máa gba àlejò alákòóso àgbà ti orílẹ̀-èdè India Narendra Modi ní orílẹ̀-èdè Nàìjíríà ní ilé agbára Àbújá lọ́jọ́ Àìkú Sunday ọ̀la. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé alákòóso àgbà orílẹ̀-èdè India náà ni yóò máa gúnlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà ní ọ̀la. Eléyìí ló jẹ́ nínú àtẹ̀jáde tó wáyé láti ọwọ́ ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ Báyọ̀ Ọ̀nànúgà, níbi tó ti ṣàlàyé wípé alákòóso náà ni yóò máa wá sí orílẹ̀-èdè Nàìjíríà fún ìgbà àkọ́kọ́ lẹ́yìn tí alákòóso kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Mohammed Singh wá sí orílẹ̀-èdè Nàìjíríà gbẹ̀yìn ní ọdún 2007. Wọ́n sọ ọ́ di mímọ̀ wípé ìpàdé àwọn ènìyàn gbòógì méjèèjì náà ni yóò máa dá lórí bí ìbáṣepọ̀ tó dánmọ́rán yóò ṣe máa wà láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè India. Bákan náà ni wọ́n sọ ọ́ di mímọ̀ wípé àti àwọn nǹkan mìíràn tí yóò mú àyípadà rere bá orílẹ̀-èdè Nàìjíríà ni wọn yóò máa jọ jíròrò níbi ìpàdé náà. Wọ́n ní lẹ́yìn náà ni wọn yóò jọ bu ọwọ́ lu ìwé gbígbọ́ ara ẹni yé MOU láti lè ṣe àwọn nǹkan kan tó nítumọ̀ ní àwọn ẹ̀ka kan tí wọ́n bá sọ̀rọ̀ lé lórí. Ilé ìfowópamọ́ gbogbogbò orílẹ̀-èdè Nàìjíríà CBN ni wọ́n ti pagi ìkìlọ̀ fún gbogbo àwọn ilé ìfowópamọ́ tó wà lábẹ́ wọn wípé kí wọ́n dẹ́kun àti máa há owó mọ́ ọwọ́ àti dídarí owó olówó sínú àpò ìṣúra mìíràn. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ pé irúfẹ́ ìwà yìí ló mú ìjìyà ẹ̀ṣẹ̀ dání tí wọ́n bá rí ẹni tí ó jẹ̀bi ẹ̀sùn náà. Ìgbésẹ̀ yìí ló jẹyọ nínú àtẹ̀jáde èyí tí wọ́n pín káàkiri fún àwọn ilé ìfowópamọ́ tí ọ̀rọ̀ náà kàn lọ́jọ́ Ẹtì Friday àná. Wọ́n ní eléyìí ni ó wáyé láti ṣe àwọn nǹkan bíi àtúnṣe àti àwọn ọ̀nà tí owó yóò fi máa dé ọ̀dọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni ilé ìfowópamọ́ àgbà orílẹ̀-èdè Nàìjíríà rán àwọn ilé ìfowópamọ́ yìí létí nípa ti àwọn ewu tí ó ń bẹ nínú ọ̀rọ̀ ṣíṣe owó náírà ní ìṣekúṣe àti wípé ó yẹ kí wọ́n ṣe owó náírà gẹ́gẹ́ bí ohun tí ó níyì. Ó sọ di mímọ̀ sí ìwájú wípé kí wọ́n má dá àwọn ènìyàn lágara owó nípa ìhàwọ́mọ́ owó, pàápàá jùlọ lásìkò tí ọdún wà lọ́nà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ wípé kí wọ́n fi ààyè gba pínpín owó náírà fún àwọn ọmọ onílùú láti lè rí pé wọ́n rí owó ná. Ó wá sọ di mímọ̀ ní àkótán wípé ẹnikẹ́ni àbí ilé ìfowópamọ́ tí ó bá jẹ̀bi ẹ̀sùn yìí lẹ́yìn tí àwọn fi ọ̀rọ̀ ìkìlọ̀ yìí léde ni yóò fi imú kàtà òfin.
Gómìnà ìpínlẹ̀ Abia Alex Otti ni ó ti fi ọ̀rọ̀ kan ránṣẹ́ sí iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn ìkọlù tó wáyé sí àwọn ọmọ ológun níbi tí wọ́n ń dúró yẹ àwọn ọkọ̀ wò ní ìlú Umuahia. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé àwọn ọmọ ológun yìí ni wọ́n ṣekú pa níbẹ̀. Ọ̀rọ̀ yìí ló jẹ́ nínú àròkọ ọ̀rọ̀ tí gómìnà náà fi ránṣẹ́ sí ẹni tí ń ṣe olórí àwọn ọmọ ológun lásìkò yìí, Ọ̀gágun Olúfẹ́mi Olúyèdè, èyí tí wọ́n fi léde fún àwọn oníròyìn lọ́jọ́ Àbámẹ́ta òní. Níbẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ wípé pẹ̀lú ìbànújẹ́ ọkàn ni àwọn fi kọ eléyìí láti bá iléeṣẹ́ ọmọ ológun kẹ́dùn àwọn ọmọ ológun èyí tí àwọn ènìyàn tó jẹ́ agbénipa tí wọ́n ṣekú pa níbi tí wọ́n ti ń ṣe ojúṣe wọn ní ìjọba ìbílẹ̀ kan ní ìpínlẹ̀ Abia. Ó wá sọ di mímọ̀ nínú àròkọ ọ̀rọ̀ náà ní pé ohun tó burú jù àti pé ohun tó dùn àwọn lọ́kàn púpọ̀ ní wípé àwọn tí wọ́n ṣe ìdáàbòbò fún ẹ̀mí àti dúkìá ní ìpínlẹ̀ Abia ni àwọn aráabí yìí ṣe ikú pa. Ó wá sọ nínú ọ̀rọ̀ rẹ̀ ní àkótán wípé àwọn fẹ́ fi dá iléeṣẹ́ ọmọ ológun lójú àti wípé àwọn gẹ́gẹ́ bí ìpínlẹ̀ Abia àwọn yóò ṣe gbogbo ohun tó yẹ kí àwọn ṣe láti rí pé àwọn tó ṣiṣẹ́ láabi yìí wọ́n jẹ̀bi, wọ́n fi imú kàtà òfin ìjọba lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá rọ àwọn ará ìlú àti àwọn iléeṣẹ́ ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà láti fi ọwọ́ sowọ́pọ̀ nípa ti iṣẹ́ ìwádìí tí wọ́n ṣe lọ́wọ́ láti rí ọwọ́ tó àwọn ará bí yìí. Ìgbìmọ̀ tí ń ṣe ìṣàkóso ilé ẹ̀kọ́ gíga ìjọba àpapọ̀ ní ìpínlẹ̀ Kogi tó wà ní Lọ́kọ́jà ni wọ́n ti fi ọwọ́ òsì júwe lé fún àwọn olùkọ́ lẹ́kítọ́rà mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n lọ́wọ́ sí ṣíṣe ohun tí kò dára lásìkò ètò ìdánwò, tí wọ́n sì lọ́wọ́ sí ìwà ìbálòpọ̀ lọ́nà àìtọ́. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ìgbìmọ̀ ìṣàkóso ilé ẹ̀kọ́ gíga náà ni wọ́n bu ọwọ́ lu ìgbésẹ̀ yìí láàrin ọ̀sẹ̀ yìí kó tó fi ojú léde lẹ́nìí. Wọ́n ní eléyìí ló wáyé lẹ́yìn tí wọ́n gùn lé iṣẹ́ ìwádìí lórí ẹ̀sùn náà, tí wọ́n sì rí pé àwọn olùkọ́ mẹ́rẹ̀ẹ̀rin wọ̀nyí ni wọ́n jẹ̀bi ẹ̀sùn yìí láti ọdún tí ó kọjá. Ó wá sọ di mímọ̀ lábẹ́ ẹni tí ń ṣe adarí wọn ní ilé ẹ̀kọ́ gíga náà, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Aṣòfin Victor Ndoma Ẹ̀gbá, wípé gbogbo ohun tó yẹ kí àwọn ṣe ni àwọn ti ṣe lórí ìwà náà, tí àwọn sì rí pé àwọn olùkọ́ wọ̀nyí ni wọ́n jẹ̀bi ẹ̀sùn yìí. Ní àkótán, wọ́n wá pagi ìkìlọ̀ fún àwọn olùkọ́ ní ilé ẹ̀kọ́ gíga náà wípé ilé ẹ̀kọ́ gíga yìí wọn kò ní fi àyè sílẹ̀ àbí fi àyè sílẹ̀ láti gba irúfẹ́ ìwà yìí ní ilé ẹ̀kọ́ gíga náà. Ó wá rọ àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga náà wípé tí àwọn olùkọ́ àbí òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gíga náà tí wọ́n bá sì ṣe ohun tí kò tọ̀nà sí wọn, kí wọ́n sọ̀rọ̀ sókè. Arákùnrin kan, àgbà ọ̀jẹ̀ ẹni ọdún 91, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Adésànóyè Ẹ̀gẹ́gbèmí, ni ó ti rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe ìrànlọ́wọ́ fún àwọn ará ìlú nípa gbígbé ìgbésẹ̀ ìrànlọ́wọ́ fún wọn lásìkò tí gbogbo nǹkan le nípa ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí. Ẹ̀gẹ́gbèmí ló sọ eléyìí lẹ́yìn tó dìbò rẹ̀ tán ní wọ́ọ̀dù kẹfà ní ìjọba ìbílẹ̀ Òkìtìpupa ní ìpínlẹ̀ Ondo. Arákùnrin tó jẹ́ àgbà ọ̀jẹ̀ ni ó sọ di mímọ̀ pé àsìkò tí a wà lórílẹ̀‐èdè Nàìjíríà lásìkò yìí nípa ti ètò ọrọ̀ ajé ló ti ṣe ìpalára fún àwọn èèyàn àgbààgbà àti àwọn ará ìlú ló fi mú ebi dání. Ó wá sọ di mímọ̀ pé òun jáde láti wá dìbò lónìí níbi ètò ìdìbò tó wáyé ní ìpínlẹ̀ Ondo láti ṣe ojúṣe rẹ̀. Òun wá rọ ìjọba ń pé gẹ́gẹ́ bí òun ṣe ṣe ojúṣe òun yìí, kí àwọn náà ṣe ojúṣe wọn nípa ti ìṣèjọba tí ó dára. Ó wá sọ di mímọ̀ ní àkótán, ó lóun gbàdúrà sí Ọlọ́run wípé ẹni tí yóò máa gun orí ipò gómìnà ní ìpínlẹ̀ Ondo ní kó ní ìfẹ́ àwọn ọmọ ará ìlú lọ́kàn. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ààrẹ orílẹ̀-èdè Ukraine Volodymyr Zelensky ló ti fi ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé sọ ọ́ di mímọ̀ wípé òun rò ó lọ́kàn wípé ó ṣeéṣe kí ogun láàrin orílẹ̀-èdè náà àti orílẹ̀-èdè Russia wá sí òpin ní ọdún tí ó ń bọ̀. Ó sọ eléyìí di mímọ̀ lẹ́yìn tí ìgbàgbọ́ wá wípé ọ̀rọ̀ aáwọ̀ láàrin orílẹ̀-èdè méjèèjì náà ni ó ti ń lọ fún ọdún gbọrọ báyìí, tí wọ́n sì rán létí wípé ó sọ ọ́ di mímọ̀ pé tí Donald Trump bá ti dé ipò aláṣẹ lórílẹ̀-èdè United States ní ọdún tó ń bọ̀ ni wọ́n yóò fi òpin sí ìjà náà tí ó bá ṣe ṣe. Ó sọ di mímọ̀ sí iwájú wípé kò lásìkò yìí kò tíì sí ìsọ̀rọ̀pọ̀ pẹ̀lú orílẹ̀-èdè Russia láti rí pé ogun náà ó wáyé. Ṣùgbọ́n Donald Trump ni ó ti sọ di mímọ̀ lásìkò tó ń ṣe ètò ìpolongo ní pé inú òun yóò dùn láti rí pé òun fi òpin sí ọ̀rọ̀ aáwọ̀ láàrin orílẹ̀-èdè méjèèjì náà. Eléyìí ni Zelensky fi wá sọ di mímọ̀ pé lótìtọ́ àti lódodo àwọn gbọ́ sí gbogbo ọ̀rọ̀ yìí àti wípé àwọn yóò gbìyànjú láti rí pé àwọn fi òpin sí ìjà ogun náà ní ọdún tí ó ń bọ̀. Ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn yóò máa ta agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Adémọ́lá Lookman ní iye owó tí iye rẹ̀ jẹ́ mílíọ̀nù 50 euro, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe gbé jáde. Agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí ni wọ́n ti kọ́kọ́ gbìyànjú láti tà lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù PSG ní sáà tí ó kọjá, ṣùgbọ́n ó padà tẹ̀sẹ̀ dúró sínú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta. Adémọ́lá Lookman ló ti wá ń dábí ẹdun rọ̀ bí òwe fún ikọ̀ agbábọ́ọ̀lù náà pẹ̀lú góòlù 8 àti ìrànlọ́wọ́ 5 ọ̀tọ̀ọ̀tọ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 14 tó ti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta. Bákan náà ni wọ́n sọ di mọ̀ pé ọ̀pọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù lóríṣiríṣi ni wọ́n ti fìfẹ́ hàn láti ra agbábọ́ọ̀lù yìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Adémọ́lá Lookman. Bí ẹ kò bá gbàgbé wípé àdéhùn Adémọ́lá Lookman ni yóò máa tẹnubọ epo nínú ọdún 2026 gẹ́gẹ́ bí ó ti ṣe wà nínú àdéhùn rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta. Adémọ́lá Lookman ló wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta láti inú ikọ̀ agbábọ́ọ̀lù RB Leipzig pẹ̀lú iye owó tí ó jẹ́ mílíọ̀nù 903 euro ní ọdún 2022. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni yóò máa gba àlejò alákòóso àgbà láti orílẹ̀-èdè India ní ọjọ́ Àìkú Sunday. Ilé ìfowópamọ́ àgbà orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti pagi ìkìlọ̀ fún àwọn ilé ìfowópamọ́ tó wà lábẹ́ wọn wípé kí wọ́n yé há ọwọ́ mọ́ owó, kí wọ́n sì má darí owó olówó sínú àpò ìṣúra mìíràn. Gómìnà ìpínlẹ̀ Abia Alex Otti ló ti ṣe ìlérí láti ṣe ìdájọ́ òdodo lórí àwọn ọmọ ológun tí wọ́n ṣekú pa ní ìpínlẹ̀ náà. Àwọn olùkọ́ ilé ẹ̀kọ́ gíga ti ìjọba àpapọ̀ Kogi ni wọ́n ti fi ọwọ́ òsì júwe ilé fún. Ẹnìkan tó jẹ́ bàbá àgbàlagbà ẹni ọdún 391 ní ìpínlẹ̀ Ondo ló ti sọ di mímọ̀ wípé kí ìjọba àpapọ̀ ṣe ìrànlọ́wọ́ fún àwọn àgbàlagbà látàrí bí nǹkan ṣe le koko lásìkò yìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ààrẹ Zelensky ló ti sọ di mímọ̀ pé òun lérò rẹ̀ wípé ìjà ogun láàrin orílẹ̀-èdè Russia àti Ukraine ló ṣeéṣe kó di òpin ní ọdún tí ó ń bọ̀. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Adémọ́lá Lookman ní ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta ti sọ iye tí ó ṣeéṣe kí wọ́n ta agbábọ́ọ̀lù náà. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.